صلى الله على محمد صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء وسيد المرسلين وعلى آله وصحابته أجمعين وعلى سائر أمته إلى يوم الدين، وبعد. أيها المسلمون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọrọ ìkẹ́ àti gẹ́ Ọlọ́run ọba Allah fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Àbẹ̀lọ́wọ́n ọba ìkẹ́ àti gẹ́ Ọlọ́run fáwọn aráalé àtàwọn sọ̀hábà nàbì àti gbogbo àlùmọ́ nàbì lápapọ̀ títí dijọ́ gbéǹde alqiyama. Bákan náà, àbẹ̀lọ́wọ́n ọba fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà àtàwọn àrọ́mọdọ́mọ wa, kọ́lọ́n kó má yà wá kúrò nínú oríire àti ìkẹ́ títí dijọ́ gbéǹde alqiyama. Àbẹ̀lọ́wọ́n ọba fún gbogbo àwọn tí wọ́n já wọn àlùfáà wa tí wọ́n ti lọ pàdé Ọlọ́run, àwọn mùsùlùmí tí wọ́n ti lọ pàdé Ọlọ́run, àtàwọn tá a kù lórí ilẹ̀, àlékún mànà àti ìdúró déédéé lórí òdodo, kọ́lọ́n kó má ṣàì fi rọ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rọ̀. Ntí a fẹ́ gbéyẹ̀wò láti ṣàlàyé nípa àlámọ̀rí ẹ̀sìn náà ni, torí pé àmánà ni ìmá jẹ́, àmánà sì ni ẹ̀sìn, àìṣẹ̀sìn illa bi ilmi, àfi pẹ̀lú ìmà. So Ànábì sì ní ẹnikẹ́ni tó bá rí nǹkan kan nínú yín tó bá jẹ́ nǹkan tí ò bójúmu tó, kó gbìyànjú láti ṣe àtúnṣe lórí rẹ̀ ní imma bilisanihi wa imma biyadihi wa imma biqalbihi. So kó gbìyànjú láti correct nǹkan yẹn, torí òní kọ́, torí ọ̀la ni. Abẹ́lẹ́ wọn bá kó lò wá ní kọ́kọ́rọ́ oríire fáwọn èèyàn, kó má lò wá ní sábàbí orí ibú fún àwọn èèyàn. Àmúrí debate kan, ìgbé ọ̀rọ̀ yẹ̀wò láàrin ara ẹni tó lọ láàrin àlùfáà wa kan, ọmọ ìyá wa tí orúkọ wọn jẹ́ Ma'ruf Ibn Hajar. Abẹ́lẹ́ wọn bá fún àlùfáà wa náà, àwọn àtẹnìkejì wọn àti gbogbo wa náà, kọ́lọ́n kó ṣàlékún mímọ̀ wa, kó sì ṣàlékún àgbọ́yé àti ìdúró tòdodo wa. Pẹ̀lú ẹnìkejì wọn tí mi ní fẹ́ dárúkọ wọn, nípa awuyewuye àti àròyé lórí Sahih al-Bukhari. Mo láǹfààní láti wo ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mi ò láníyàn pé mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. N tó mú mi fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé mo padà rí pé lẹ́yìn ọjọ́ dìbẹ́tì wọn yẹn, TV yẹn, wọ́n tún gbé àfáà kan wá nìyí, so tó padà wá mú àwọn kọ́mẹ́ǹtì kan wá orí àwọn ọ̀rọ̀ yẹn, ló wá fẹ́ mú mi wá tó gbogbo ẹ̀ papọ̀. Ṣùgbọ́n ìyẹn mo ṣẹ̀ṣẹ̀ rí ìyẹn ni lẹ́yìn dìbẹ́tì yẹn. Mo rí kó bí ọjọ́ kejì dìbẹ́tì yẹn náà ni, àbí kò sáà pẹ́ sí dìbẹ́tì, bóyá ọjọ́ kejì àbí ọjọ́ kẹta ṣá, mo láǹfààní láti rí. So àkọ́kọ́ ẹni tí wọ́n torí ẹ̀ ṣe dìbẹ́tì, ìgbé ọ̀rọ̀ yẹ̀wò láàrin ara ẹni pé n tó sọ́dá ó correct, ó fail ń bí, ó wrong ń bí, jẹ́ àjọ fà á kájọ fi máa rinlẹ̀, náà ń pè ní almunaqasha. So àwọn méjèèjì sì naqasha niqashan ilmiyan, fajazahum Allahu khayran wa zadahum Allahu wa iyana ilman wa fahman. Wọ́n gbìyànjú. So kọ́lọ́n kó bá ní san àwọn méjèèjì lẹ́san olóore, kó lékún mọ́ wọn àti tiwa náà. Ṣùgbọ́n nínú àwọn ìbéèrè tó wá, àkọlé dìbẹ́tì yẹn òun náà ni àwọn awuyewuye lórí Imam Bukhari àti tírà rẹ̀, àìgbọ́ra ẹni yé, àwọn owó ilé ìdánbẹ́ ntẹ́tù ìtukùtù ni kò sí ń bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀, bá a ṣe gbẹ́ ṣètù yẹn ó rọ́ǹgì ó ráìtì, tá a jọ ń fà mára wa lọ́wọ́ náà ni wọ́n gbé dìbẹ́tì lẹ̀ lórí Imam Bukhari yìí àti tírà rẹ̀ tó jẹ́ Sahih Bukhari náà ni, tó já sí pé àtọjọ́ tó ti pẹ́ náà ni àròyé ti máa ń wáyé. Kì í ṣe lọ́dọ̀ àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ mùsùlùmí gidi o. Àwọn tó dá àròyé lẹ̀ lórí Bukhari, wàláhì, àwọn ọ̀tá Islam, àwọn kèfèrí ni. So àwọn wóróworó wọn tí wọ́n wá sọ́njọ́ náà lọ́n, tó já sí pé àwọn àfáà ti fún wa lé sí i látọdún ọdún nàmí nalẹ̀ lórí ẹ̀, àwọn wóróworó yẹn, Àwọn mùsùlùmí kan rí i kà lónìí, so ó kó sí wọn lọ́pọlọ, àwọn náà wá ń wò pórí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọn ò sá, wọn ò láǹfààní àti rí sí tàwọn àfáà tí wọ́n fọ̀lé lórí ká, wọn ò sì nímọ̀ tí wọ́n lè tún fi yanjú àlámọ̀rí yẹn lọ́dọ̀ wọn náà. So ó wá mú wọn kó sínú ìdààmú dààbò, háyọ̀rọ̀ bá wọn, wọn lùdà ìkó lórí agbègbè yẹn. So wa ala ra'sihim, ẹni tó ṣagbátẹrù rẹ̀ lónìí tó bí kájọ máa fà á náà ni mudiru markaz hadahullahu, kọlọ̀kó bá ní ṣe ìmọ̀nà fún mudiru náà, kó ṣàlékún mọ̀nà gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà lápapọ̀. Mudiru ní aburú ń bẹnu Bukhari, àwọn ìwọ ń bẹnu Bukhari, wọ́n sì mú jáde. Ṣùgbọ́n tí mudiru mú jáde ń fa ìmọ̀ kan hàn wípé ọ̀tọ̀ ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀tọ̀ ni tí mudiru ń sọ. Eléyìí wá bí kí àwọn èsì máa wá lórí tí mudiru iṣó tí mudiru ti só kalẹ̀ látọdún mélòó kan nìyí tí ò wá rùn tán, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní gbóòórùn rẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fọ èsì lé lórí. Eléyìí mú káwọn kan máa sọ pé kí mudiru ṣe, mudiru ṣe kankan, markazu ṣe kankan fún anybody. Ṣùgbọ́n kò sí bá ti porí perí ajá tà ní perí olówó rẹ̀ náà, torí pé mudiru ní jẹ́ mudiru markazi ló fà á tó fi jẹ́ pé tá bá ti dárúkọ wọn, wọ́n ní mudiru markazi ló jẹ́ kórúkọ markazi ó wọlé. Àwọn náà sì ni wọ́n tó gbé markazi dání lónìí, ló fà á tára ọ̀rọ̀ náà fi kan markazi, torí pé tí mudiru bá jẹ́ mudiru markazi ni, àwọn èèyàn tí ó wà láwọn fẹ́ gbìjà wọn fọ èsì wọn ó kéré. Ọ̀pọ̀lọpọ̀ èsì táwọn èèyàn sì ń fọ̀ ní lórí àwọn ọ̀rọ̀ yìí, èsì tí ò gbádùn, ọ̀rọ̀ èsì tí ò lójútu ni. Alhamdulilayi ala kulli hal, kọlọ̀nba ní sàn gbogbo àwọn tí wọ́n dìde láti tàmálẹ̀ sí àwọn àìmọ̀kan àti irọ́ òfúùtù fẹ́ẹ̀tẹ̀ tí ń bẹ nínú ọ̀rọ̀ mùdírù, kọlọ̀nba ní san wọ́n lẹ́san lóore, kó bá ní ṣe àtúnṣe mùdírù náà síbi tí dáadáa, kó ṣàánú gbogbo ẹnì kọ̀ọ̀kan náà. Àfáà yìí, nígbà tí nínú àwọn ìbéèrè tó padà wá ńgbà tó di fatara ìbéèrè, tó di àsìkò ìbéèrè, ìbéèrè wá sọ́dọ̀ àfáà Ma'ruf Ibn Hajar. Èmi ò mọ̀ wọ́n rí, wàláhì mi mọ̀ wọ́n rí, àfijọ́ yẹn mo tó ń rí ẹni yẹn nínú ojú àwòrán. Mi rí wọn rí láyé, mi sì gbọ́ orúkọ wọn rí, ṣùgbọ́n mo rí wọn jọ yẹn, mo ti rí wípé ọmọ ìyá wa nínú ẹ̀sìn, ọmọ ìyá wa lórí súnà ni. So àwọn àbí wọn béèrè, àfa wa dáhùn rẹ̀. Ẹni ẹ béèrè méjì ló béèrè, ó dájú kan kọ ẹnì kejì wọn, ó dájú kan kọ àfa yìí pé hadith tó ń bẹnu sọ Bukhari wípé anabi sallallahu alaihi wasallam, tí ìyàwó rẹ̀ bá ń ṣe àìdọ̀, tí ìyàwó Aisha bá ń ṣe àìdọ̀, nǹkan oṣù, tó bá fẹ́ ní nǹkan tó fẹ́ ṣe sáà ní pẹ̀lú rẹ̀, anabi ó ní kó lọ fọ abẹ́rẹ́ nù, yóò wá ṣe sáà ní pẹ̀lú ẹ̀, pé ṣé dọ̀ífù ní ká pàdé sí ẹni àbí mọ̀ọ́dún àbí kí náà fẹ́ sọ lórí ẹ̀. Afa sọ èsì tó jẹ́ èsì mujmal, tó èsì odindi, tó sì kó nǹkan tán. Afa ní kò sí àdìsí irú ẹ̀ nínú Bukhari, kò sì sí bẹ́ẹ̀ lóòótọ́. Àfọ òparọ́, wọn ní kò sí àdìsí tó ń sọ bẹ́ẹ̀ nínú Bukhari. So yìí afa wa lẹni tó bá sọ pé wà ń bẹ, kó kà kó mú jáde, kó kà kájọ gbọ́, kájọ gbé yẹ̀ wò. Alhamdulilayi, afa kejì, mo rò pé bóyá wọn ní nǹkan tán lè fi gbọ́rọ̀ ń dànù, but àwọn náà dákẹ́. Wàsùkútuhu muwafaqa, ìdákẹ́ wọn náà ní túmọ̀ sí pé kò sí, gẹ́gẹ́ bá afa tí ń bá wọn ṣe dìbẹ́tì ṣe sọ, afa ti gbà pé kò sí. So lẹ́yìn náà, ìbéèrè dìbẹ́tì lọ síwájú nínú fatra, wọ́n tún àwọn èèyàn tún béèrè lọ́wọ́ afa kejì, ìbéèrè mẹ́ta pé ǹjẹ́ lóòótọ́ níbẹ̀ ní sọ Bukhari pé ànábì a máa ní nǹkan sáà ní papọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ tí máa ń ṣe háídọ̀, yóò ní kó lọ fa bẹ́ẹ̀? Ǹjẹ́ lóòótọ́ níbẹ̀ ní sọ Bukhari pé téèyàn bá ń kírun, téèyàn bá gbájú ẹ̀ pa? Ǹjẹ́ lóòótọ́ níbẹ̀ ní sọ Bukhari pé àṣùbà mẹ́rin ni? Ń tá a là ń sọ̀rọ̀ lé lórí náà ni pé ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ ní sọ Bukhari àti lórí Imam Bukhari náà là ń sọ̀rọ̀ lé lórí. Ìgbà táwọn ẹni béèrè béèrè wọn tí wọ́n béèrè, àfa aláwọn ò ní dáhùn rẹ̀. So nígbà tó yá, àfa ní kò sí nínú tọ́píìkì. A ọ̀rọ̀ béèrè lélẹ́yìí, ìbéèrè yìí sínú tọ́píìkì, ìbéèrè kì í sínú tọ́píìkì, torí pé ẹ̀yin ò mọ̀ pé àwọn yóò béèrè irú ẹ̀. Ẹ̀rẹ̀ ti ṣílẹ̀kùn béèrè kalẹ̀, ẹni tó sì béèrè béèrè ò lọ má dé sí tíra mi ìwà inú Bukhari náà ni. Lára awuyewuye tó sì wà láwùjọ wa ni ó sì wáyé pé kò sínú tọ́píìkì, ó ti already wà nínú tọ́píìkì.
Automatikiyan ó ti wà nù topic, torí pé lára àwọn àròyé tí mùdírù dálẹ̀, lára àwọn àìmọ̀kan àti tukutu àti irọ́ tí mùdírù pamọ́ Bukhari, torí pé wọ́n fẹ́ condemn Bukhari, wọ́n sì fẹ́ condemn tírà rẹ̀ ni. Àfọwọ́dáhùn rẹ̀. So eléyìí ń já sí pé tó bá já pé ó bá ń bẹ́ ń bẹ́ lóòótọ́, àfọwọ́ lè fèsì pé a wà ń bẹ́, bàbá mùdírù parọ́. Ṣùgbọ́n àìlè fèsì àfáà lé lórí yẹn ń tọ́ka sí pé àfáà ti gbà wípé kò sí ń bẹ̀ náà ni ò jẹ́ káfọ́ lè fọ èsì pé ó wà ń bẹ̀. So ìdákẹ́ wọn àìsí ń bẹ̀ ni. So àlá ní ẹ̀kọ́ afẹ́ sọ eléyìí, ṣùgbọ́n ọ̀n ti gbà tí mo wá rí wípé àwọn TV yẹn tún ti gbẹ́ lómi wá lẹ́yìn rẹ̀, tí mo wá padà rí yẹn láìpẹ́ yìí. So debate eléyìí tí ó ti atẹ́gùn ti fẹ́ sí díẹ̀, mo wá padà wá tún wá rí i pé lẹ́yìn ọjọ́ yẹn, bóyá ọjọ́ kejì àbí kẹta tí ò pẹ́ sí ọjọ́ ńṣá, wọ́n tún gbé ẹnìkan wá, òun náà wá ńlẹ̀ Lárúbáwá, kó náà wá sọ̀rọ̀ nípa àlámàrí Bukhari yìí náà àti tírà rẹ̀ yìí náà, kọ́lọ̀ kó ṣàánú. So ńgbà tí àáfàá nínú tí wọ́n tí ó lọ ń bẹ̀ ni pé àáfàá tó jẹ́ presenter béèrè lọ́wọ́ ẹni tí wọ́n gbé wá wọn pé so tiẹ̀ wà ní sọ Bukhari pé tí obìnrin bá ń ṣe háídọ̀, pé ànábì ò ní kó lọ fọ abẹ́rẹ́, ànábì máa ń ṣe sáà ní tí n bá gẹ́tì jumla àfa, ṣùgbọ́n máàna ọ̀rọ̀ wọn nìyẹn. Àfa tó ní àwọn wà ń bẹ̀, wà ń bẹ̀. Àfa ní wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹnìkan ní debate tí ní àná pé ṣé àná náà pé àbí nǹkan kan ṣá, pé ẹni ẹni ò sí ń bẹ̀, síbẹ̀ lómi wà ń bẹ̀ tó náà wá defend. Nígbà tẹ́ni yìí ní ò sí ń bẹ̀ wáyé, tẹ́ni yẹn ò fèsì pé wà ń bẹ̀ ni kò sí ń bẹ̀ náà nìyẹn. Ìwọ làbúrò tó máa dọ́rọ̀ padà bí gbà pẹ́ni tó ní ò sí ń bẹ̀ parọ́. Alùsùn náà parọ́ ni, ẹ̀yin lẹ́ máa ń parọ́. Mùdírù ló ń parọ́ ni, alùsùn náà ń parọ́. Tẹ́ bá rí alùsùn náà lè ṣe mistake sóyè kó parọ́ ni, but nísìnyí kẹwàá sọ ọ́ di ìlànà wípé torí pé a fẹ́ defend Bukhari àmọ́ wa parọ́. Abadan, kò sí ní tó jọ́ ni. A lè defend àfa kankan pẹ̀lú rọ́ọ̀nì. Kọ́lọ̀ kó ṣàánú wa. Àmọ́ kí a fẹ́ sọ di mọ́nájú arára o, mọ́nájú tí mùdírù dálẹ̀, mùdírù ló dá gbogbo rọ́ ìkalẹ̀ tá a fi sọ pé irọ́ lélẹ́yìí, irọ́ tún lélẹ́yìí náà, irọ́ tún lélẹ́yìí náà. Sọ àfa yẹn ní ó wà ń bẹ̀. Àfa ní àwọn oní àdìsí ni máa tún bá ṣàrọ̀ yẹn wá ní àtúrò ìlàfi ní kábíyè yìí tẹ́ wà láàrin Lárúbáwá, torí wọ́n tún lè sọ pé ẹ gbọ́ Lárúbáwá ni ẹ mà tún máa bá ṣàrọ̀ kíní yẹn. O presenter yẹn ò kò dúró déédéé mọ́, kò dúró déédéé mọ́. Gbogbo àwọn ọ̀rọ̀ tó Àjàsà tó já wá ń bẹ̀ yẹn ni Àjàsà ẹni tó já sí pé stand tó lóun mú pé òun maintain insaf, kéèyàn ó ní òdodo ká sì ní déédéé ní stand yẹn ti ń wó ń bẹ̀ yẹn ni. Àwọn tó lè lẹ́ gbọ́ Lárúbáwá ni àbí ẹ̀yin tẹ́ wà láàrin Lárúbáwá ni, ó nídìí àti sọ gẹ́gẹ́ bí presenter ni olóòfẹ́ fi ìmọ̀rin lẹ́ni. Bọ́tí ní àfa sọ ó ní àwọn àbẹ̀ pé àwọn aládìsí ló máa ń tu sí romance bá ṣàrà lọ́dọ̀ Lárúbáwá, ìláṣepọ̀ náà ní ìtumọ̀ rẹ̀. Ṣògbà tí ó kó ti hadith tí a ń fà yìí náà ló kó ti fà. Nígbà tí ó tu tó wá fẹ́ tu, àfa wa dààmú. Ọlọ́run wá ní káfa yìí ó dààmú, kò rí tú nítumọ̀ wípé ànábì ńlá ṣe pọ̀ pẹ̀lú ìyá wa Aisha àbáwọn ìyàwó rẹ̀ tí ń ṣe háídọ̀, kò rí tú. Ìgbà tí mo dúró sí fẹ́ takò àdìsí yẹn, wọ́n ní àdìsí yẹn àdìsí burúkú nítorí pé ó takò àyà Kùránì, ẹni tí ò gbàgbọ́ yẹn ti ń sọ olótakò àyà Kùránì, torí ẹ̀ ní àfi lè gba hadith yẹn, hadith yẹn ò lálàáfíà. So mudiru sọ bẹ́ẹ̀ nígbà táwọn sọ tí wọ́n ní pé hadith yẹn takò Kùránì làwọn òfin gbà bọ̀. Ọ̀tọ̀ ní tádìsí ń sọ, ọ̀tọ̀ ní tí mudiru sọ. Sòtí yẹn bá ti lè ní àníyàn burúkú ní yóò ṣiṣẹ́, yóò sì wí, yóò sì tú nídìí kéwú. So ńgbà tí àfa yìí fèsì tó wá fẹ́ tú hadith yẹn, wá yá wá ní ànábì òní kó mú aṣọ kóró aṣọ. Alhamdulilayi, gbogbo yín náà lẹ́ẹ̀ tí ẹ̀ rí yí, ẹ̀ lè lọ pẹ̀lú mùdírù pé jàmádà ló fomi ṣan abẹ́rẹ́ lọ gbé abẹ́rẹ́ ẹ̀ rí tú bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé ẹ̀yin yan jújú mùdírù lọ nìyẹn lórí ọ̀rọ̀ kéwú. Zadakumullahu ilman wa fahman wa hada Allahu al-mudir wa zadahu fiqhan. So ẹ̀yin ò rí tú bẹ́ẹ̀, ẹ̀yin tú báyìí. Nígbà tí wàá tú bẹ́ẹ̀, tí wàá rí pé kò bọ́ sójú Òṣùwọ̀n pé a wà ń bẹ̀. Ẹ wá ní ẹ yóò máa fi ra létí etí. Presenter wa ní, ah, so ó fi ra létí etí. Ó yẹ kó béèrè ní pé ṣé inú hadith yẹn ló wà ń bẹ̀ wípé tó bá wọṣọ tán ó fi ń ra létí etí nítan lẹ́gbẹ̀ẹ́ tán? Ó yẹ kó béèrè nínú lọ kí presenter bí ẹni yẹn ní pé ṣé inú hadith yẹn ló wà bẹ́ẹ̀, àbáwọn àfáà kan ló sọ bẹ́ẹ̀, àbẹ́yìn lẹ́ tu bẹ́ẹ̀? Bọ̀ kò béèrè wa ní, ah, bọ̀tà àwọn hadith yìí náà, àwọn àfáà ní hadith òkè ń wọ́n ń tú ní gbangba, àwọn ọmọ kí wọ́n náà máa ń kà á fún. Irọ́ lẹ̀ ń pa. Irọ́ nìyẹn o. Ara arọ́ mi tó nìyẹn o. Lára tó jẹ́ kí n sọ̀rọ̀ nìyẹn pé ẹ fẹ́ máa blackmail, ẹ fẹ́ máa blackmail àwọn èèyàn kan, ẹ fẹ́ máa kùn wọ́n lọ, ẹ fẹ́ sọ wọ́n lórúkọ tí ì ṣe tí wọ́n ti torí pé káyé lè mọ̀ yìí pé ìmọ̀ ń bẹ lọ́dọ̀ yín àbí ẹ̀ ń sọ òdodo. Wallahi, irọ́ lẹ̀ ń pa. Ẹ mọ báàbù tí Imam Bukhari ti tí àwọn àfáà ti máa ń kó ti hadith yẹn ni. Gbogbo àwọn àlùfáà pátá, kò sẹ́ẹ̀ fi àwọn àfáà tí wọn ní àdí tí wọn kó ti hadith yẹn. Bẹ́ẹ̀ wọnú al-Kutubu Tis'a, tíra mẹ́sẹ̀sán àtàwọn tíra hadith míì ní, kò sí àfáà tí ò mú hadith yẹn wá. Bukhari nìkan kọ́, hatta alimam Malik nínú al-Muwatta, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti tó jẹ́ ìtumọ̀ kanáà pẹ̀lú hadithi, ó ń bẹ́ẹ̀ nú ẹni. Ibi táwọn afáà ti máa ń lò nígbà tó bá ní kìtàbù tọ̀hárọ̀ ní ìwé ìmára. Nínú àwọn ìmára lára ẹ̀ wọ́n ti ti ọ̀rọ̀ haid. Tó bá ti ń sọ̀rọ̀ nípa haid, tó fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ bó o la ṣe máa ń bẹ́ni tó ń ṣe haidọ́lù, àwọn àfáà máa mú un wá nìyí. Kí ló sì fà á? Ìdí pàtàkì méjì ni. Ìdí alákọ̀ọ́kọ́ òun náà ni pé yóò kọ́ wa pé obìnrin wa tó bá ń ṣe haidọ̀ nínú ilé, kí làwọn nǹkan tá a lẹ́tọ̀ọ́ sí pẹ̀lú ẹ̀, kí làwọn nǹkan tá a lẹ́tọ̀ọ́ sí. Yóò sì mú wa tún mọ ìpìlẹ̀ wípé ká ní ìbọ́pábọ́sẹ̀ kúrò níbi ìlànà àwọn kèfèrí, torí pé àwọn Yẹ̀húdí ẹni tó gbalẹ̀ lọ́dọ̀ wọn tọ́pọ̀lọpọ̀ àwọn sàhábà sì mà tẹ́lómìnà máa ń kọ́pì wọn ṣáájú ká tó gba Islam, ká tó wá béèrè lọ́wọ́ ànábì. Òun náà nípa àwọn Yahudi, tóbìnrin wọn bá ti lè bẹ̀rẹ̀ háìdọ̀ báyìí, wọn á fi lélẹ̀ fún ni, onìkan ní wọn máa dágbélé, wọn à ní bá a jẹun mọ́, wọn à ní wọlé yẹn mọ́, wọn à ní sùn pẹ̀lú, wọn à ní bá a sùn lórí ibùsùn kan náà, wọn à ní jókòó pẹ̀lú ẹ̀ lórí àga kan náà, wọn à ní fabọ́ rẹ̀ jẹun, wọn á pa á tì ní. A rí i pé ìròrí yìí náà máa ń bẹ lọ́dọ̀ Yorùbá náà. Téèyàn bá jẹ́ opó ní, wọ́n máa pẹ́ àwọn nǹkan kan lẹ̀, bóyá bọ́ tó fi ń jẹ nǹkan kan, wọ́n máa pẹ́ lẹ̀, wọ́n sábà fẹ́ lò. Ìròrí burúkú ni. So àwọn Yahudi máa ń ṣe é, ṣùgbọ́n àtàyà táwọn yẹn gba Islam, wọ́n béèrè lọ́wọ́ ànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní wọ́n wá bí ọ nípa ọ̀rọ̀ haid. Ọlọ́run bá ní sọ fún wọn yìí pé ẹ̀gbin ni. Ọlọ́run wá pa wá láṣẹ kankan tó yẹ ká ṣe pé fa'tazilu nisaa fil mahid, àsìkò haid obìnrin, Ọlọ́run ọba ní ẹ ṣe ìtìzáàlù. Ìtìzáàlù yẹn lè fẹ́ túmọ̀ ìtìzáàlù ni pé ẹ pa wọ́n tì, ẹ yẹra fún wọn. Gbólóhùn ẹ yẹra fún wọn yẹn lè fẹ́ mú wa gbọ́ yé pé ó kéé gẹ́gẹ́ bí ìlànà àwọn Yahudi. Anabi sallallahu alayhi wa sallam wa ni isna'u kulla shay'in illa nikah, gbogbo nǹkan ní kẹ́ ẹ ṣe pẹ̀lú wọn, ẹ má bá wọn láṣepọ̀ dé. So ìta anabi wa sọ yẹn, anabi tó practice ẹ pẹ̀lú àwọn ìyàwó ẹ. So láti fi nǹkan yẹn nílẹ̀ wípé ìtọ́lọ́wọ́ ẹ̀tìzálù tọ́lọ́wọ́ bá ń sọ mẹ́rin náà ni ẹ̀tìzálù jìmá, kẹ́yìn ó yẹra fún àṣepọ̀ pẹ̀lú obìnrin lọ́lọ́wọ́ ọba sọ wa lára kó ló kìlọ̀ wa fún nìyí. Kì í ṣe pé ká sùn pẹ̀lú obìnrin lórí ibùsùn, ká daṣọ kan náà bóra, á padà clear yóò náà. So ìyẹn ìṣàbòsí fẹ́sìn Ọlọ́run àti ìdá àgbọ́yé ẹ̀sìn rú eléyìí tó yá pé gbogbo àwọn àlùfáà ni wọ́n kọ́ sínú tíra. Ó wọ́n nu tíra àwọn àlùfáà fi kí madahib àtàwọn tí èsì madahib náà ní kẹ́ẹ̀ka kẹ́ tó máa ń rí irú àwọn issues báyìí tí wọ́n á ti yanjú ń bẹ̀. So lórí ìyẹn làwọn afọ ní hadisi náà kọ́ gbogbo àwọn tíra hadisi yẹn fi kíwù ní lẹ́ẹ̀fì máa rí pé wọ́n á fún ní báàbù, wọ́n fún ní kìtáàbù, kìtáàbù tọ̀hárọ̀. Tó bá fún ní kìtáàbù tọ̀hárọ̀, wọ́n á mú àwọn àdájọ́ tó súnmọ́ ìmára, ìwẹ̀, ìgbátẹ́ lè lò, nǹkan kan gbogbo ẹ̀ wọ́n á kó sábẹ́ kìtáàbù yẹn. So kìtáàbù sọlá, lára ẹ̀ náà wọ́n ti sọ̀rọ̀ haid, ọ̀rọ̀ nifas, ọ̀rọ̀ guslu janaba, ọ̀rọ̀ wudu, wọ́n sọ gbogbo bẹ́ẹ̀. Bọ́tà àwọn àfọwọ́ ní hadisi, ó kàn mú hadisi tó sọ ń pẹ̀ wá ni, àwọn ò ní ṣàlàyé. Àwọn àfọwọ́ ní fíkì ló padà máa mú àlàyé wá láti lè ṣàlàyé àwọn ẹ̀rí yẹn fáwọn èèyàn. So hadith tíra fíkìw náà ni ìyẹn tí wọ́n kó síbi àwọn fẹ́ káwọn èèyàn fi gbọ́ fíkìw yé ni.
But a kàn ń da gbogbo ẹ̀ pọ̀ níbi ìgbà wípé ìyàtọ̀ ń bẹ láàrin àfọ ní hadith àtàwọn onífíkíw ní. Tẹ́yìn ò bá ma ìpìlẹ̀ ní pé àwọn èèyàn máa ń kọ́ hadith fi ma fíkíw ni. Tẹ́ bá ti ma hadith lẹ́ẹ̀ fi ma fíkíw. But àwọn àfọ onífíkíw padà tún láwọn tatawuratu kọ̀ọ̀kan ní tí wọ́n develop ní. So torí ẹ̀, ìyẹn jẹ́ ọ̀kan ní fáyìn kí wọ́n padà sórí ọ̀rọ̀ tí àfa yẹn sọ pé bá ṣàrọ̀ bá ṣàrọ̀. Mo fẹ́ kí àwọn tí wọ́n bá ń gbọ́ mi kán gbọ́rọ̀ yìí pé bá ṣàrọ̀ lọ́dọ̀ Lárúbáwá, ìbálò ló ń jẹ́ bẹ́ẹ̀, ìbóbìnrin lò ló ń jẹ́ bẹ́ẹ̀, ká ṣe sáà ní pẹ̀lú obìnrin ní jẹ́ bẹ́ẹ̀. So àwọn àfọwọ́ ní hadithi, so àwọn àfọwọ́ ní hadith, pé àwọn àfọwọ́ ní hadith ló máa ń tu sí kéèyàn ó romance mudaaba, pé àwọn àfọwọ́ ní fíkì, àwọn àfọwọ́ ní lóga, èyí tí wọ́n máa ń tu sí ní jìmáà. Ọ̀rọ̀ tí àfa yìí sọ, mo fẹ́ kí gbogbo ẹni tọ́lọ̀ ń bá kádàrá kó gbọ́rọ̀ yìí kó jẹ́ ká jọ wò ó. Ọ̀rọ̀ yìí ò correct. Ìyẹn ló fà tó yá pé èèyàn ó gbé àárín àwọn alágbáwá nìyí, kò túmọ̀ sí pé kí ó gbọ́ gbogbo àwọn màání kẹ́límà kan ṣoṣo kó gbọ́ yìí, tí ò bá jẹ́ ẹni tó rìn lórí ìlànà kákẹ́kọ̀ọ́. Gbọ́dọ̀ ń bá ṣàrọ̀ nínú èdè Lárúbáwá gẹ́gẹ́, kódà tí yẹn bá wo àwọn màájímù lugha àrọ̀bíyà, kò túmọ̀ sí kéèyàn ó láṣepọ̀ nìkan. Gbogbo àwọn tó túmọ̀ sí yìí lára ẹ̀ náà ni tó ń bẹnu hadith yẹn. So àwọn túmọ̀ tó ń bẹ fún bá ṣàrọ̀ ní ojú túmọ̀ ẹyọ kan lójú méjì lójú mẹ́ta lọ. Kódà ní al-Mu'jam al-Wasit àti àwọn màájímù míì téèyàn bá wò ní wàhálà wọn èyí tí ó jẹ́ kó gbọ́ yí pé bá ṣàrọ̀ kì í ṣètúmọ̀ ẹyọ kan ló ní. Lápèjúwe ṣe bá ṣàrọ̀, ó máa ń túmọ̀ kéèyàn ó ṣiṣẹ́ fúnra rẹ̀ láì bẹ̀ẹ̀yàn ṣe, kó jásípò ló mójútó nǹkan ẹ̀. Tẹ́ bá wọnú tíra lọ́gà ẹ̀ bà bẹ́ẹ̀. Bá ṣàrọ̀ máa ń túmọ̀ sí pé kéèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ kan láti máa fi pawọ́dà. So irú yẹn lè béèrè lọ́wọ́ yẹn wípé ayya amalin tubashiru al-an, ayya amalin tubashiru al-an. So bá ṣàrọ̀ náà lẹ́ ló ń bẹ̀ yẹn, iṣẹ́ wo ló ń ṣe ń sìn ín? So bá ṣàrọ̀ máa ń túmọ̀ kéèyàn ó lẹ̀ nǹkan mọ́ra wọn ní. So nínú àwọn tó lè tọ́ka sírú eléyìí, òun náà níbi kéèyàn kó bẹ́ẹ̀ lọ́n pé Allahumma inni as'aluka imanan tubashiru bihi qalbi, inni as'aluka imanan tubashiru bihi qalbi. Ìtumọ̀ ẹ̀ ni wípé mò ń tọrọ ìgbàgbọ́ lọ́wọ́ rẹ, eléyìí tí wàá lẹ̀ mọ́nú ọkàn mi tí ò ní kó ń bẹ̀ mọ́. So lára túmọ̀ bá ṣàrọ̀ ni. Tabari yẹn kan sì ń taari pé ìgbádùn hàn lára ẹ̀, Lárúbáwá máa lo bá ṣàrọ̀ fúru yẹn náà pé bá ṣàrọ̀ nàìmù fulanan, bá ṣàrọ̀ nàìm fulanan. So ìtumọ̀ ẹ̀ ní pé ìgbádùn hàn yọ lára lámàyín. So mo ti mú tuma bíi mẹ́rin wá. Nínú ẹ̀ náà ní pé Lárúbáwá tó máa lo gbólóhùn bá ṣàrọ̀, wọn á tún máa lò ó fún pé kéèyàn kí ó láṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ náà. Bákan náà wọ́n á sì máa lo bá ṣàrọ̀ fún wípé kéèyàn ó fara kàyàwó rẹ̀ lára, but kó má bàa ní sáà ní papọ̀. Tó gba àwọn màání ìbò la fẹ́ dà sí nínú èdè Lárúbáwá nígbà tá à ń jà nítorí pé a fẹ́ dìfẹ́ǹdì mùdírù wa ní. So àwa ń ba hadith jẹ́ tí n tó ń bẹ́nu hadith dẹ̀ clear. Dẹ́ gbogbo àwọn màání tí gbólóhùn bá ṣàrọ̀ níyì, a máa mọ̀ yí pé ìtumọ̀ eléyìí ń tó tún bí ní eléyìí ń tó tún bí ní bí ọ̀rọ̀ bá ṣe wá. Nísìnyí ẹni tẹ́ rí ìgbádùn lára ẹ̀ tẹ́ni bá ṣàrọ̀ nàìmù fulanan, sọsẹ́ tún yẹn sí pé ìkẹ́ ó bá sùn bẹ̀ yẹn ni. Abẹ́ni tó já sí pé ó mójútó ṣe ara rẹ̀ fúnra ara rẹ̀ ní tẹ́ ló bá ṣàrọ̀ fún ṣẹ́ẹ̀sù ẹ̀ tún sí bá sùn bẹ̀ yẹn náà ní ìláṣepọ̀. Sógbó àwọn nǹkan tí Lárúbá máa ń lò fún nìyẹn. Wọ́n ká sọ pé èdè Lárúbá ìbáṣepọ̀ nìkan náà máa ń lò fún, but àwọn àfọwọ́ ní hadithi ni wọ́n máa ń lò fún àròmásì irọ́ nìyẹn. Torí pé nínú Alukur'ani gan, gbólóhùn bá ṣàrọ̀ túmọ̀ àṣepọ̀ pẹ̀lú obìnrin. Nígbà tí Allah subhanahu wa ta'ala ń sọ fún wa nínú Alukur'ani tó ń sọ wa lára nígbà tá a bá ń ṣe ìtìkáàfù nínú mọ́ṣáláṣí wípé ká ṣọ́ra láti máa súnmọ́ àwọn obìnrin wa ni. Ọlọ́run ló gbólóhùn bá ṣàrọ̀. Ọlọ́run wala a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, wala tubashiruhunna wa antum aakifuna fil masajid. Olùwọ́ba láwọn obìnrin yín, ẹ gbọ́dọ̀ bá ṣàrọ̀ wọn.
Nígbà tẹ́ ẹ bá ṣe ìtìkáàfù ní mọ́ṣáláṣí. So ìbéèrè lè fẹ́ wá pé àṣé tí ẹ bá ṣe ìtìkáàfù nìkan ni ò gbọ́dọ̀ bá ṣàrọ̀, ní ò gbọ́dọ̀ bóbìnrin ẹ̀ láṣepọ̀ nínú mọ́ṣáláṣí ni? Tí ò bá ṣe ìtìkáàfù ńkọ́, só lè ṣe nínú mọ́ṣáláṣí? Láyéláyé, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, kò lè ṣe. Téèyàn bá dán irú ẹ̀ wò, ó ru ẹ̀ṣẹ̀ tó lágbá wájú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala ni. Ṣùgbọ́n àtọ́ yìí, ó ń àlàyé tó ń bẹ́ẹ̀ ni wípé ẹlòmíín lè fẹ́ ṣe ìtìkáf, bóyá ó fẹ́ ṣọjọ́ 2, ọjọ́ 3, ọjọ́ 10, bá a ti máa ń ṣe nígbẹ̀yìn Ramadan. So kó wá wò wípé bóyá láàrin ọjọ́ yẹn ara rìn, ló bá wò pé jẹ́ sáré lọ lé kí n lọ báyàwó mi lé kí n tó padà sínú mọ́ṣáláṣí. Ìyẹn kò sígbà láàyè ẹ̀fẹ́ni tó bá láníyàn kó n fẹ́ ṣọ ìtìkáf, tó sì ti ní àsìkò tó fẹ́ lò tí ètí ìpè, tó bá lọ ṣe é, ní tí ó ṣẹlẹ̀ sí ìtìkáf ẹ̀ náà ni pé ìtìkáf rẹ̀ ti bàjẹ́, kò ní ìtìkáf má nìyẹn. So lára àwọn nǹkan tí ó ba ìtìkáf rẹ̀ jẹ́ ni pé kó kú ní ìtìkáf mọ́ṣáláṣí, kó wá lọlé, kó láṣepọ̀, kó tó wá lòun padà síbẹ̀. Bákan náà ni bá ṣàrọ̀ tó máa ń túmọ̀ kí èyí ó fara kan rẹ ni láì sí pé yẹn ti ẹ̀rù má sọ rárá. Irú yẹn lẹ́rìí tí ìyàwó Aisha radiyallahu ta'ala anha tí ó ní òjíṣẹ́ Ọlọ́run Ọba ní tó bá wà ní ìtìkáf, á padà mọ́ àwọn hadisi yẹn bóyá ká má ti yà síbẹ̀. So eléyìí kéèyàn ká sọ pé bá ṣàrọ̀ lédè Lárúbáwá, ìlà àṣepọ̀ ló ń túmọ̀ sí, ẹni yẹn kàn gbé àárín Lárúbáwá ni, kò gbọ́ àwọn àtúmọ̀ bá ṣàrọ̀, kò máa tán. So kò dẹ̀ sí àbùkù ń bẹ̀ kéèyàn mọ apá kankan kó má ti máa tán, but kéèyàn wá dúró nídùú pé kò sí túmọ̀ míì fún tóun sọ yẹn làbùkù. So torí pàfà yẹn fẹ́ fi rinlẹ̀ pé tí mùdírù ń sọ ọ́ rí bẹ́ẹ̀ nínú Sahih Bukhari wà ní àwọn wà bẹ́ẹ̀, ìgbà tí ó tu ó wá ń dààmú, ìdààmú bá kò rí tú, torí pé kò sí ẹ̀ lè rí tú láyé láyé. Tá bá fún yín ní 1000 years kẹ́ fi tú, wallahi ẹ̀ máa dààmú kiri ni, torí pé ànábì ti dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn àhàdísì sì wà tó ti dé àlámàrí yẹn. So eléyìí ó jẹ́ ká mọ̀ wípé ìtukùtù òun ni àfa yẹn tú ni. So aṣọ eléyìí ní ti torí pé ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí, ẹlòmíì ti gbọ́, but ẹlòmíì lè má padà ṣàkíyèsí wípé ńgbà táfà yẹn tún kò rí túmọ̀ yẹn mú wá, ṣùgbọ́n pìrìsẹ́ńtà yẹn ṣàkíyèsí, àkíyèsí tó ṣe yẹn ló fi wá fẹ́ yí hadith yẹn máa wọ̀nyẹn lọ́wọ́ ni. So ló fi wá ní pé but hadith yìí gan, àwọn àfa aládìsí wọn yìí túrú eléyìí ní ìta, àwọn ọmọ kí wọn náà máa ń tu fún, ṣùgbọ́n àwọn ẹni tá à ń sọ yìí tá à ń tú gbogbo eléyìí, wọ́n máa ń tú ní hálùkọ́ wọn. Aláìmọ̀kan ni yìí o, aláìmọ̀kan ni yìí o. Ó sì dá kíkálukú mọ̀ wọn rẹ̀. Gbóná sọ wípé àwọn afọ ní hadith ò ń tu níta ni, wọ́n kọ nǹkan sínú tíra yẹn ni wọ́n tu níta. Kí ni àṣírí rẹ̀ tú bí nǹkan tá a kọ sínú tíra tí gbogbo ayé máa kà? Ẹ máa yẹ àwọn èèyàn tó ń jókòó wájú Imam Bukhari ni, ẹni tó ń jókòó wájú Imam Bukhari tí wọ́n gba sọ Bukhari ni, wọ́n ju gbogbo ọmọ kéwú tí àfáà mi tẹ́ pè láfa àgbà láwùjọ nílẹ̀ Yorùbá yìí, kódà ẹni tẹ́ pè lórí àwọn àfáà àgbà nílẹ̀ Yorùbá yìí, ọmọ kéwú tó gba sọ Bukhari lẹ́nu Imam Bukhari ni, gbogbo ọmọ kéwú tó ń kọ́ ìtì tó wọn. Then ọ̀rọ̀ fíkíù, ọ̀rọ̀ àgbọ́yé ẹ̀sìn ni, ọ̀rọ̀ pé ẹ má fi ṣe sí ju àwọn kèfèrí táwọn bá lọ báyìí, ẹ̀yin ẹ lọ báyìí lọ́nà míì. Gbogbo tó ń bẹnu hadisi yìí ni ẹgẹ́ bá ṣe ṣàlàyé ẹ̀ síwájú. So torí ẹ̀ ká gbìyànjú ni ká má máa da ẹ̀sìn rú máwọn èèyàn lọ́wọ́. Àwọn mùsùlùmí míì ń bẹ tí wọ́n gbọ́rọ̀ yẹn ní tó já pé wọ́n wò pé bí àwọn lè gé níbẹ̀ ni, but in táwọn people yìí ń ṣe, àáfà àwọn náà ni wọ́n ń gbìyànjú láti máa defend. So ọ̀nà tán sì ń gba defend àáfà àwọn yẹn tán fi ń gbìjà rẹ̀, wọ́n ń kó bá ẹ̀sìn, torí pé nínú tá a fi ṣẹ̀sìn ní hadith tí wọ́n wá ń tu ní tukutu, wọ́n fẹ́ máa tọwọ́ kọ́wọ́ bọ̀, tó já sí pé lókun bàtà bá sì wà ní láàrin ara wa, ànífi gbàlá, ànífẹ́ nìkankan gbàlá irú eléyìí. So dé parí kí n mú wá nù àwọn hadith. Mo sọ lẹ́ẹ̀kan pé hadith táwọn èèyàn fi ń dá wuyewuye lẹ̀ yìí, ó fẹ́ má sínú tíra hadith kan tẹ́ẹ̀tì nìkan tẹ́ẹ̀tì nìkan tí túmọ̀ rẹ̀ sì clear, àfẹni tí ò bá gbọ́ Lárúbáwá ló kù. Ká má ti wá sọ pé tíyẹn bá wá padà sínú ṣẹ́ríhù àwọn àlùfẹ́sìn ibi tí wọ́n ti ṣàlàyé àwọn àhàdíìsì yìí, tẹ́tù máa rí àwọn àlàyé táwọn afọwọ́ máa ṣe. But problem tí àwọn ẹni yìí níbẹ̀ látòrí mudir òun náà ni pé ọpọlọ wọn, àgbọ́yé wọn tó fúyẹ́ náà máa ń fẹ́ dìpẹ́ndì lé lórí, jókòó lé lórí láti fi tú nǹkan ní pẹ́ padà máa rí pé nínú tán tún yẹn ni wọ́n ń ṣìnà, wọ́n ń sọnù. Kọlọ̀nba ni dáhùn padà sójú mọ́nà kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa náà. So alimam Bukhari, hadith yẹn bí ẹ bá yẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn hadith yìí hadith fíkíw ni, Àwọn afọ aládìsí tó mú wá wọn kàn ní rojọ́ láti máa ṣàlàyé ni wọ́n ti mú báàbù àbí ká mú kìtàbù wá kẹ́ lè máa ń tẹ́ fẹ́ kọ́ ní inú ẹ̀. Gbogbo ibi táwọn afá sì ti lo hadith pátá, èmi ò máa fà kan ní tí wọ́n bá mọ̀ lè mú wá. Mi máa fa ẹ̀sìn kan tó wá kó sábẹ́ wípé tóbìnrin bá ń ṣe háídọ̀, ẹ lè ṣe sáà ní pẹ̀lú rẹ̀, ẹ lè bá aláṣepọ̀. Mi máa fa kan tó sọ bẹ́ẹ̀ láfẹ̀ẹ́ ẹ̀sìn. Àbáfà aládìsí kan tó wáyé pé báàbù tó fún nìyẹn, àbáfà onífíkì tó wáyé pé báàbù tó fún nìyẹn, èmi ò mọ, mi máa fà náà. Tí wọ́n bá mọ̀, ò lè mú jáde ká ṣàǹfààní látàrẹ̀. So alimami Bukhari, gbà tí wọ́n fẹ́ mú hadith wọn mú wá nù kitabul haid ní báàbù mubasharatul haid, báàbù mubasharatul haid. So mubasharo yìí, òun náà ni pé kéèyàn ó fara ro obìnrin tó ń ṣe haidọ̀, ṣùgbọ́n ẹ̀ ní ṣe sáà ní ẹ̀ ní bá aláṣepọ̀. Ká gbọ́ hadith yìí. Àyà wa Aisha radiyallahu ta'ala anha, wọ́n ní wa kana ya'muruni fa attaziru fayubashiruni wa ana haid. Very clear. Wọ́n lé ànábì máa pa òun láṣẹ kóun rorò, òun wà lọ ró ìró. Ṣé tí wọ́n bá fẹ́ ní sáà ní pẹ̀lú obìnrin rẹ̀, wà ní kó rorò ni? Ibù mùdírù tí wọ́n ní àdéhìsì yìí lára àsọkúsọ ní Bukhari tó takò Kùránì tátú báyìí di mùdírù gbọ́ lárúbá náà fi tún ní jàmádà. Tán bá gbọ́ lárúbá ni wọn ò ní búrú eléyìí ká wá fẹ́ fi ṣe evidence pé ọ̀rọ̀ burúkú ń bẹ nu Bukhari tó padà ń jámọ̀ pé wọ́n tọwọ́ bọ Bukhari mọ́. Àwọn èèyàn tí wọ́n ń claim lónìí pé wọ́n tọwọ́ bọ Bukhari làwọn kèfèrí ti tọwọ́ bọ ní ọpọlọ wọn, pé ọpọlọ wọn gángan náà ti tọwọ́ bọ̀. Anybody tó bá ń lorú àwọn evidence yìí pé lára náà fi tọwọ́ bọ Bukhari lélẹ́yìí, ẹ lọ mọ̀ wípé àwọn kèfèrí ni wọ́n tọwọ́ bọ ní ọpọlọ rẹ̀. Ó ti ṣàgbákò tíra Abú, ó ti ka ìmọ̀ tó yí orí rẹ̀ sódì tí òjò gbọ́ ẹ̀sìn yìí mọ́. Ẹ wo tó ànábì sọ, very clear, tí ìyàwó Aisha sọ, ó lànàbì ó pa mí láṣẹ kí n lọ róró, kí n lọ ró ìró. Tó bá nítumọ̀ mi ò lè mú wa bí ajá mọ́dà ní lọ́dọ̀ tiẹ̀ náà. Ìwọ́n tó rí ó wà ní Bukhari bẹ́ẹ̀, mo challenge ẹ ní bóyá ajá mọ́dà ló túmọ̀, ìwọ náà mú wa, torí pé ńgbà tó ń tu kàn ń dààmú ní òrójú tu ẹ. Yóò pa mí láṣẹ kí n lọ róró, màá sì róró. Fáyọ̀bá ṣírò ni ànábì ó máa wá bá mi ṣeré, eré tí e ṣeré pé à ń bára ẹni nìkan pọ̀. Tẹ́ bá wọnú àwọn tíra ṣẹ́ríwù ní, wọ́n á sọ fún yín pé even nínú àwọn màájìmọ̀ lóga gan, wọ́n á sọ fún yín pé bá ṣara ó máa ń nítumọ̀ káró kára dúnà jìmá tí ò ní sí ìbálàṣepọ̀ ń bẹ̀, lára túmọ̀ bá ṣàrọ̀ ni. Ẹlẹ́wọ̀n al-Mujamul Wasit, ẹlẹ́wọ̀n tíra dictionary mi tẹ́ bá ní pé lára túmọ̀ rẹ̀ nìyẹn. Ìtumọ̀ rẹ̀ túmọ̀ ká bára ẹni ṣeré, ká désàlẹ̀. Ìtumọ̀ rẹ̀ túmọ̀ ká bára ẹni ṣeré ní ká yọ sàlẹ̀ lẹ̀. So hadisi rẹ̀ ti clear wípé tó tún bí kéèyàn ó bára ẹni ṣeré láì ní nǹkan pọ̀ ni, torí ẹ̀ ló fi ní kóun ṣe kí ni, kóun rorò. So ìyẹn ó wà very clear. Alimam Bukhari wọ́n mú hadisi wá bákan náà nínú kitabu sọ́ọ̀m, irú hadisi tó ń túmọ̀ bá ṣàrọ̀ tí gbólóhùn bá ṣàrọ̀ wà ń bẹ̀, bóyá kí n tó mú yẹn náà wá. Wọ́n pè ní kitabu sọ́ọ̀m. Nínú kitabu sọ́ọ̀m, a sọ fún wa pé àwọn àfọwọ́ ní hadith wọn fẹ́ kẹ́ ẹ̀kọ́ fíkìwù ní ẹ̀yìn ní nǹkan òye ní dàrúmọ́ lọ́wọ́ lẹ́ẹ̀ka lọ́wọ́ hadith lẹ́ẹ̀ma fi dànkan rú. Fíkìwù náà fẹ́ kẹ́ ẹ̀kọ́ níbí bó àwọn nǹkan wo aláwẹ̀ lè ṣe láláwẹ̀ lè ṣe lẹ́tọ́ fẹ́ kọ́ ń bí. Tóbìnrin bá ń ṣe háídọ̀, kílẹ̀ lè bá ṣe lẹ́kọ́ lọ́hùn níbí, kílẹ̀ aláwẹ̀ lè ṣe, kí ni ò lè ṣe lẹ́fẹ́ kọ́ látara bá ṣàrọ̀ bí. Ìyàwó Aisha radiyallahu ta'ala anha lábẹ́ báàbù mubasharati lis-sa'imi. Ìyàwó Aisha radiyallahu anha ní kana nabiyyu sallallahu alayhi wa sallam yuqabbil wa yubashir wa huwa sa'im. Anabi máa ń gbààwẹ̀ ní tànàbí ó sì kí síyàwó rẹ̀, tànàbí tí ó sì fara ra ní ara, tí ó fọwọ́ ra la. Ìyàwó Aisha ní wa kana amlakakum li irbihi, ṣùgbọ́n anabi ló lágbára láti lè kọ̀ǹtúrò ara rẹ̀ jù nínú ẹ̀yin ọkùnrin. Anabi, ìyàwó Aisha sọ fún àwọn tó ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, torí pé àwọn èèyàn béèrè béèrè nípa nǹkan yìí púpọ̀ lọ́wọ́ ìyàwó Aisha. So wọlé anabi a máa ṣe, tó bá gbàwé a máa kiss, tó bá gbàwé a máa fọwọ́ ròbí yẹn lára ni. Ó ní ṣùgbọ́n anabi òun ló lágbára jù láti lè kọ̀ǹtúrò ara. So léyìí ń tọ́ka fún wa pé ó ń sọ fún wa pé wọ aláwẹ̀ tó o bá fẹ́ ṣe, òun láti ṣọ́ra. Tó bá mọ̀ pé o ò lámúmára ní, kó má ti fọwọ́ kan ní fìtínà ó bá ọ ní, má wulẹ̀ fọwọ́ kan rárá. Kó má ti kíìsì ẹ̀, fìtínà ó bá ọ, má wulẹ̀ kíìsì ẹ̀. Kílẹ̀ tó fẹ́ kó kílẹ̀ nú àdìsí.
Torí ní bá ṣàrọ̀ kéèyàn ó láṣepọ̀ nìkan ní sí aláwẹ̀, èèyàn máa ń gbàwẹ̀ kó tó máa láṣepọ̀ kán sì pè láláwẹ̀. Tàbí sọ pé fíkì ò ṣe kí ni kò yé eyín tó ní ẹ̀ka ń da alámàrí ẹ̀sìn rú máa wọ̀nyàn ní ọwọ́ ni. So ìyàwó Aisha radiyallahu ta'ala anha, kódà kìí ṣe ònìkan, ó tún mú wá nínú hadith mi eléyìí tí alimami Muslim gbà wá. Ìyàwó Aisha ní kánà ihdana idha kanat haida àmàrà Rasulullah sallallahu alayhi wa sallam fatattaziru bí izarin thumma yubashiruha. Ìyàwó Aisha ní tí ẹnìkan nù wá bá wà nínú haidọ̀, tó bá bẹ̀rẹ̀ haidọ̀, tó bá ń ṣe haidọ̀, òjíṣẹ́ Ọlọ́run ọbọ̀ pa á láṣẹ, yóò wá lọ ró ìró, ó tún wá yànnàná rẹ̀. Fatattaziru bí ẹ̀ṣ bí izarin, bí izarin, yóò lọ ró ìró, yóò wá ìró kan, yóò ró mọ́ ara rẹ̀. Ibo ni wàá ro dé? Ẹ padà gbọ́ nínú hadith náà ni. Yóò wá ìró, yóò ró mọ́ ara rẹ̀. Tó bá ró tán, ó ní fayubashiruha, ànábì ṣẹ̀ṣẹ̀ máa wá bá a ṣeré. Ẹ̀rí. So gbogbo eléyìí ti clear àlámàrí. Ń sọ fún ẹ wípé tíyàwó rẹ bá ń ṣe háídọ̀, ẹ̀sìn ò ṣe é léèwọ̀ fún ẹ ní. Àwọn míì ń bẹ tó jẹ́ pé ní àṣà wọn gan tiẹ̀ ní, tọkọ bá lọ, tó bá dé, wọn á dì mọ́ra wọn, wọn á kìsì ara wọn, wọn kíra wọn káàbọ̀ ní, yàtọ̀ sí sálámà. Tí ò bá náà báyìí tí dì mọ́ra wọn, ká kìsì ara wọn, wọn ì tí mọ̀ pé àwọn wẹ́lkọ̀mù ara wọn, àwọn kíra wọn káàbọ̀ ní. Tòkírò ẹni yẹn wá wà nú àwẹ̀ ní kó wá ṣe iṣẹ́ sọ pé àwẹ̀ bàjẹ́ ni, torí pé kò ṣe nítorí pé òun fẹ́ ṣe kí ni, ó ṣe láti fi kí tó gbọ́rù yẹn ni aláti ní fíkíù. Tá a bá ní fíkíù, á dà nǹkan rú púpọ̀ máa wọn mùsùlùmí ní ọwọ́. So èyí ń kílẹ̀ báwọn nísìnyí pé kò lọ bẹ́ẹ̀. Ìyá wa Maimuna, lára àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó nílẹ̀ látọ̀dọ̀ tiẹ̀ náà bẹ́ẹ̀. Ummu Salama, ó nílẹ̀ látọ̀dọ̀ tiwọn náà bẹ́ẹ̀. Mi fẹ́ kó ti hadithi wọn torí àsìkò, bọ̀tá bá wọn sọ Muslim àbá hadithi ní inú rẹ̀. Wọ́n á fẹ́ mú hadithi kan wá, hadithi wá nínú Al-Muwatta, torí pé àwa àti àtijọ́ ní ìtìfáàkù lórí kí Muwatta tírà wa ni, ẹ̀yin náà sì gbà pé Al-Muwatta tírà wa ni. So afáwa Malik, Imam Malik rahimahullah, ni wọ́n gba hadith náà wá látọ̀dọ̀ afáwa Rabi'a. Wọ́n máa pe afáwa yìí, wọ́n tún máa pè wọ́n ní Rabi'atu Ra'yi. Àwọn afáwa máa ròyìn afáwa yìí púpọ̀ pé Ọlọ́run fún wọn ní làákàyè tó jiná dáadáa. Lára àwọn afáà tí Imam Maliki tí wọ́n gba ìmọ̀ látọ̀dọ̀ wọn ni Rabi'atu Ra'yi. So afáwa yìí, afáwa Rabi'a yìí tó jẹ́ ọmọ Abdurrahman, wọ́n ní ìyàwó Aisha radiyallahu ta'ala anha, tó jẹ́ ìyàwó Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kanat murtaji'atan ma'a rasulillahi sallallahu alayhi wa sallam fi thawbin wahid. Ìyàwó Aisha fi aṣọ kan bóra lórí ibùsùn pẹ̀lú anabi ńjọ́ kan. Lásìkò yìí ni ìyàwó Aisha wa annaha wasabat wasbatan shadida, ló bá dìde wuya lójijì kó lọ́dọ̀ ànábì tó ká sọ lára. Sábà pé dìde bẹ̀rù ni ànábì bí pé malak, kí ló ṣe ọ́ ìrẹ́ Aisha? La'allaki nafisti, ṣé èsì pé o ti bẹ̀rẹ̀ haidọ̀, o ti rí nǹkan oṣù rẹ̀? Ìyàwó Aisha radiyallahu anha wọ́n ní bẹ́ẹ̀ ni, mo ti rí nǹkan oṣù mi. Ànábì ní shuddi ala nafsiki izaraki, lọ́rú aṣọ rẹ̀, lọ́rú aṣọ rẹ̀ mára. Ẹ̀rí ó túmọ̀ sí pé ńgbà yẹn ní kò rú aṣọ mára ńgbà wọn gàn tó lè sọ bẹ́ẹ̀, torí pé kò burú láàrin ọkọ àti àwọn olùkójá sí pé àwọn méjèèjì aṣọ kan ṣoṣo ni wọ́n jọ dàbúra tí nǹkan kan ò ní sí láàrin ẹnìkejì. Ànábì wa ní kí ìyàwó Aisha lọ rú ìzáàrù rẹ̀, kó lọ rú aṣọ rẹ̀ mára. Ó wà ní thumma udi ila madja'ik, tó bá ti wá rú aṣọ rẹ̀ mára tán, máa bọ̀ níbi tá a sùn sí, wá sùn padà tì mí, wá sùn tì mí padà. Eléyìí fi rẹ̀ pé àyè sáfóbìnrin lé bí àwọn Yẹ̀húdí tí máa ń ṣe háídọ̀, àyè pàátì, àyè sọ pé àní fara kan bí àwọn Yẹ̀húdí. So eléyìí nínú àwọn fíkì tí a mú lára hadithi ó nìyẹn. Nínú Muwatta yìí látọ̀dọ̀ àfàwà Nafi'u, ìyàwó Aisha radiyallahu anha ní ìkànnú àwọn ọmọ ọmọ Umar ni wọ́n ránṣẹ́ sí ìyàwó Aisha pé kẹ́nìkan ó bá wọn béèrè béèrè yìí ní ọwọ́ wọn. Nígbà tó dọ́dọ̀ ìyàwó Aisha, ó ní ká béèrè pé hal yubashiru ar-rajulu imra'atahu wa hiya haid, ṣé tíyàwó ẹni bá ń ṣe haidọ̀ sáà lè fọwọ́ pa á la?
Sáà lè fara kan la láì ní àṣepọ̀ yìí ó ti clear lọ́dọ̀ àwọn mùsùlùmí. Faqalat litashudda izaruha ala asfaliha thumma yubashiruha in sha'a. Yàwó Aisha ni tó bá rí bẹ́ẹ̀, kí obìnrin yẹn ó ró ìró rẹ̀ mára. Tó bá ti ró ìró rẹ̀ mára, tó bá wu ọkọ láti bá romance, kọ́kọ́ sí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yóò dàrú, kílẹ̀ ń dàrú fún tẹ́ wá torí pé ẹ fẹ́ gbìjà mùdírù, ẹ wá ń dààmú lórí hadisi tó clear, ẹ tó wá ń parọ́ mọ́ lóga alá, ẹ ń parọ́ mọ́ èdè Lárúbáwá. So eléyìí, ká bẹ̀rù Ọlọ́run Ọba ní torí àwọn mùsùlùmí tí wọ́n ń gbọ́rọ̀ wa. Ọlọ́run ó béèrè nípa wọn lọ́wọ́ wa níjọ́ gbéǹde alkiyama. Kí n parí ẹ̀ pẹ̀lú hadith nínú Abu Daud tí ó ṣàlàyé ìbò ní àáròròdé, ká lè mọ̀ pé àwọn àfọwò ìdààmú bá àwọn àfẹ́sìn lórí àlámọ̀rí yìí. Mùdírù yín ló dá wàhálà alẹ̀ sínú ọpọlọ yín, nítorí pé tíra àwọn èèyàn bíi tí mùdírù ká ó ti tọwọ́ bọ àgbọ́yé wọn. Láti sọ pé gbogbo ẹnikẹ́ni tí máa sọ pé wọ́n tọwọ́ bọ Bukhari pẹ̀lú irú àwọn ọ̀rọ̀ báyìí, làákàyè rẹ̀ ni wọ́n tọwọ́ bọ̀, kò fura ni. Hadith ẹ̀yọ̀kan yìí náà ni màá fi dó tó wá látọ̀dọ̀ ìyá wa Maimuna, ìyẹn bẹ nínú Abu Daud. Anna Rasulallah sallallahu alayhi wa sallam kana yubashiru al-mar'ata min nisa'iha wa hiya ha'id. Ìyá wa Maimuna ilá Nàbí a máa báwọn obìnrin rẹ̀ ṣeré, tí ó máa fọwọ́ rù wọ́n lọ́wọ́ lára, tí ó máa fara nù wọ́n la nígbà tí obìnrin yìí bá ń ṣe haidọ̀. Idha kana alayha izarun. Ẹgbọ́ alẹ́ ilé ìrọ́nà ló ń di hadisi yìí sẹ́, ẹ kàn máa dààmú ni. Idha kana alayha izarun, nígbà tí ìró bá ń bẹ ní ara rẹ̀ lànà bí ó ṣe kíni ní ó máa bá fara rora. Tí ìró bá ń bẹ ní ara rẹ̀, kí ni pírọ́blẹ́mù tẹ́ ní? Ẹ sáà fẹ́ sọ Bukhari lẹ́nu, ẹ sì fẹ́ bá àwẹ̀ Bukhari jẹ́ náà ni wàhálà tó kó yín tó tún mú yín máa takò ànábì lórúkọ wípé ẹ fẹ́ káyé ó mọ̀ wípé mùdírù yín tútùkùtù, mùdírù yín aláìmọ̀kan ni. Ó ní idha kana alayha izarun, ìró kan ó gbọdọ̀ wà lára rẹ̀. Ó wá ní ìlà ansafil fakhidhaini, yóò rọrọ òun yóò ro, ó kéré jù yóò ro dídajì itan, ìdajì itan. Ó wá ní awi rukbatayni, àbí orúnkún. Ìyàwó Maimuna ló sọ bẹ́ẹ̀ pé obìnrin tá ànábì bá fẹ́ bá ṣeré, tóbìnrin sì ń ṣe háídọ̀, tá ànábì kàn fẹ́ fara nù ú lára lásán láì tí kò fẹ́ bá a ní sáà ní papọ̀, obìnrin yẹn láti rorò. Tí ò bá rorò, ànábì òní kò ní fọwọ́ ara ro lára. Yóò rorò, ìró rẹ̀ sì ní ó kéré jù yóò balẹ̀ dé ìdajì tán àbí orúnkún ló bá tán. Kí ni wàhálà? So torí ẹ eléyìí jẹ́ àlàyé tá tí mo gbèrò láti sọ, láti mú wá lórí ọ̀rọ̀ yẹn, torí pé tá a bá dákẹ́ ní ọ̀rọ̀ ẹ̀sìn ni, tá a sì rí pé àwọn èèyàn ni wọ́n fẹ́ máa ṣe àwọn èèyàn lọ́nà. Bákan náà, ara wọn tó yá sí pé àwọn náà mọ̀, bọ̀tí wọ́n fẹ́ máa da òdodo, wọ́n fẹ́ máa da ọwọ́ bo òdodo nítorí pé wọ́n ń wò pé kírísítẹ́nì máa yí mùdírù àwọn ni. So wọ́n á fẹ́ máa bí ó tẹ́ wọn lọ́rùn kírísítẹ́nì máa yí Ìmáàmù Bukhari, ó tẹ́ wọn lọ́rùn kírísítẹ́nì máa yí tíra àfáà yìí ni, ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n máa fi ẹ̀gbin kan ọ̀rọ̀ ànábì ìsítẹ́ẹ̀lì tí wọ́n fi sọ jẹ́ ká yọ́mọ̀ yìí pé mùdírù wa ṣe mistake ń bì. Ṣé mùdírù yìí jẹ́ màlẹ́kà ni? Àwọn sọ pé Bukhari ṣe màlẹ́kà. Ẹni tó bá mọ̀ pé òun bá ní hadisi tó ń yapa ní Bukhari ní, kó ṣe tẹ̀kìrìjù rẹ̀ káyé orí pé eléyìí àfáà ló dọ̀ èyí fò. Tó bá dẹ̀ gbé tẹ̀kìrìjù tiẹ̀ jáde, ẹlòmíín náà ó ṣe tàlíkù lórí tẹ̀kìrìjù rẹ̀ ni. Tó ń bá rí pé o get ẹ̀, òun náà ó ṣe kíni yóò ṣe. Tó bá sì jẹ́ kó bá get ẹ̀ ní ayé ó gbà lọ́wọ́ rẹ̀, kíni problem? Ṣùgbọ́n ká máa fi pé asáfẹ́ lálà sí nǹkan, afẹ́ ba ayé nǹkan jẹ́, ẹ̀yin onísúná ahọ́n ilé mọ̀. Bukhari tẹ̀ ń kó tìyẹn kò ní nísinmi. Bukhari ti nísinmi o. Ẹ̀yin ní kẹ́ ẹ ṣe gbìyànjú bẹ́ẹ̀ ṣe nísinmi wájú Ọlọ́run. Abẹ́lẹ́ wọn bá Allah subhanahu wa ta'ala kó má ṣe ṣàlékún àgbóyé fẹ́ ní kọ̀ọ̀kan wa. اللهم ربنا لا تجعلنا وأهلنا وذرياتنا من المغضوب عليهم ولا الضالين، واجعلنا ربنا من عبادك الصالحين ومن أئمة المتقين. وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وأصحابه. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، Astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
صلى الله على محمد، صلى الله.